Mo kí yín o, gbogbo èèyàn níbikíbi tẹ́ ẹ bá wà, wípé ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ dẹ̀ kú ojúmọ́ lákòókò kákòókò tí ẹ bá fi ń gbọ́ wa, wípé ojú tẹ́ ẹ fi rí wa kò mà ní fọ́. Bákan náà, etí tẹ́ ẹ fi rí wa kò ní di o. Lọ́lá ṣèdùà, ẹ̀yin láwọn máa dé bá, àwa náà la máa wà o. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́n tó tún ṣẹlẹ̀ o. A kú oríire o. A kú oríire. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tún ti jẹ́wọ́ ọmọ ọkọ. Ó ti jẹ́wọ́ ọmọ ọkọ o, ní àṣírí àwọn ọ̀tá bá tú. Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá kẹ́pẹ́ o. Ẹ wò ó, ìgbà míì ṣẹ́rí tí bá kàn gbórúkọ yẹn lásán, inú mi kàn máa ń dùn ni, nítorí pé mo ti rí àwọn ènìyàn mímọ̀, mo ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Mo ti fi àwọn ènìyàn mímọ̀ tó jẹ́ wípé àwọn tí Ọlọ́run gbà fún, àwọn tí Ọlọ́run gbé fún, àwọn tí Ọlọ́run ní ó yá dìde wá lọ darí ilẹ̀ Yorùbá, àwọn rèé. Bákan náà, bàbá wa Professor Banji Akíntóyè, ah, bàbá mi kí yín dáadáa. Ẹ wò ó, ẹ ò ní kú, ikú kan ò ní gbé ṣe o. Láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láéláé o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ń sọ, ọwọ́ wa lẹ sọ sí. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, ojú wa, àrọ́wọ́tó wa lẹ̀ ń ṣe sí. Ṣé ẹ rí gbogbo ète àti ọ̀nà tẹ́ ń gbà láti lè fẹ́ kí láti lè fẹ́ ba ojú gbogbo nǹkan jẹ́, gbogbo ọwọ́ wa báyìí lẹ̀ mú àṣírí yín sí. Àṣírí yín ti tú. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, àṣírí wọn mà ti tú o. Wọ́n mọ̀ pé ọwọ́ wa ni wọ́n jábọ́ sí o. Ẹ̀yin ará bíi, ẹ mà níbẹ̀rù Ọlọ́run o. Ẹ̀yin ará bíi, ẹ mà níbẹ̀rù o. Ẹ tí ẹ wò pé ah, ọjọ́ kan ọjọ́ kan ṣá, ó sì ń bọ̀ wá kan ẹ̀mí náà. Ẹ wò bẹ́ẹ̀, ẹ burú o, ẹ dájú o, ìkà ni yín o. Ṣẹ́yìn lọ́wọ́lọ́wọ́ báyìí, audio evidence kan ti tẹ̀ wá lọ́wọ́ o. Ẹ̀yin ènìyàn mi, audio evidence kan ni o, ó ti tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn níbi tí àwọn ará bíi ti ń sọ̀rọ̀. Bóyá Zoom meeting ni wọ́n ń ṣe o, bóyá WhatsApp conference call ni wọ́n ń lò ó, ṣùgbọ́n audio evidence fi yé wa wípé ibi tí àwọn ará bíi tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń ṣe ìpàdé, ìpàdé òṣì wo ni wọ́n ń ṣe o, ìpàdé orí burúkú wo ni wọ́n ń ṣe, ìpàdé wọn ò nípàdé gidi náà. Ṣe mọ̀ pé táwọn ọ̀tá, àwọn ọlọ́tẹ̀ bá ti ń jókòó, tó ti ń gbìmọ̀ pọ̀, ìpàdé bó ṣe máa ba nǹkan jẹ́ ló máa ń wà lórí wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti ń ṣe ìpàdé láti fi lè ba orúkọ olóyè jẹ́. A gbọ́ pé wọ́n ti ń ṣèpàdé láti fi lè ba orúkọ olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà jẹ́, àti láti fi lè ta àbùkù bá aṣọ àlà Professor Banji Akíntóyè. Wọ́n ṣe ìpàdé láti lè ba orúkọ wọn jẹ́ o. A gbọ́ àti pé láti fi lè má jẹ́ kí Yorùbá Nation, láti fi lè má jẹ́ kó bọ́ sí. Wọ́n mọ̀ pé ẹni tó bá forí sọ Yorùbá Nation, ah, ó máa fọ́ ni, nítorí pé kí ni Ọlọ́run fún wa ní agbára yẹn. Àbí ṣé ká máa ka àwọn achievement tá ti ní ni? Ṣé ẹ jọ, ṣé ká máa ka àwọn achievement tá ti ní nínú ilẹ̀ Yorùbá Nation yìí? Ṣé ìgbà tí wèrè yìí Dúpẹ́ Onítìrí yìí náà ni? Òun wèrè yìí náà ló ti dé sí yìí o. Àbí ìgbà tí ìjọba fẹ́ pass bill tó jẹ́ wípé wọ́n ní ẹni tó bá ti lè dìde fún agitators pé ó máa lọ ẹ̀wọ̀n 25 years àti 10 million, 10 million tó máa fi sọ owó ìtanràn. Ṣe mọ̀ pé gbogbo ẹ̀ Ọlọ́run dẹ̀ bá wa paná ẹ̀? Àbí ìgbà tí wèrè Máyégún yìí jáde ni tó ń pariwo pé olóyè Adéyẹmọ wípé ó ń ṣe entertainer ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ Ọlọ́run bá wa paná ẹ̀? Àbí ìgbà tó jẹ́ wípé Gani Adams, ààrẹ, ká má sọ pé ààrẹ àná, ààrẹ ọ̀nà Kakanfò, tó dìde ni o, tó ń sọ pé òun ò ní pé kí gbogbo àwọn ọmọ Yorùbá, Yorùbá Nation, tó ń fún wa lọ́rọ̀, tó ń sọ pé eré ni wọ́n ṣe, pé kí wọ́n ó ń dá wọn lẹ́kun, tó ń ta àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run máa dìde tì í, ṣe làwọn Ọlọ́run tún fi titi ẹ̀, titi àwọn ẹgbẹ́ ẹ̀ náà lọ́lọ́run fi dìde tì. Àwọn OPC bíi tiẹ̀ ló dìde tì lọ́sọ̀ fún pé a fẹ́ lórí oyè mọ́. Wọ́ọ̀yì, ẹ wo, ẹ wo lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n tún ti ń pètè mí, wọ́n tún ti ń gbìmọ̀ pọ̀ mí, wọ́n tún ti ń ṣe ìwà míì. Ṣe ráwọn ará bíi, ẹ máa bá Ọlọ́run bẹ̀ ẹ́. Ẹni tọ́lọ́run ò lè pa lólóyè Adéyẹmọ, ẹni tọ́lọ́run ò mú ni.
Kò sẹ́dá kan tó lè mú un. Ẹni tọ́lọ́run ò fẹ̀mí ẹ̀ lé yín lọ́wọ́ ni. Ẹ kàn máa máa gbìyànjú ní síyẹ̀ tẹ́ ò ní bá a. Ẹ wẹ́ ènìyàn mi, mo ní sáré gbé yín débẹ̀ ni o. Wọ́n ti ń gbìmọ̀ pọ̀ láti ta àbùkù bá olóyè, orúkọ olóyè Sunday Adéyẹmọ jẹ́, àti pé láti lè má fẹ́ jẹ́ kí Yorùbá Nation yìí kó bọ́ sí wa lọ́wọ́. Ṣẹ́rí, ta ló sọ̀rọ̀ yìí? Kò ṣe àwọn ìjọba o, kódà kò ń ṣe àwọn Fúlàní. Ẹ mọ̀ wò pé ta wá ni o. Wọ́n sọ pé bí ikú ilé ò pa ni, tó dé orí nípa o. Ta ló fẹ́ ṣe bí kò ṣe àwọn ajá ìjọba? Ó ti yé yín. Tí wọ́n ń lò láti fi lè máa fi máa da àárín àwa ọmọ Yorùbá rú. Ìyẹn Dúpẹ́ Onítìrí. Gbogbo yín ẹ mọ̀ wò. Dúpẹ́ Onítìrí tí ni o. Òun náà ni. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ ẹ dìde last time tán jáde tí wọ́n sọ pé àwọn ò lè máa tẹ̀lé òkú kiri mọ́, wípé òkú ni ó ń darí àwọn. Kò rí yẹn lọ solve, kò rí problem yẹn solve. Náà òun yìí náà tó jẹ́ wípé àjìjàngbara ni, tó jẹ́ wípé ó máa ń dùn mí. Àṣé yóò àwọn wèrè kankan tó sọ wípé ẹ tó bá ti dìjà di ìgbà pé kí Yorùbá dìde fúnra wọn, máa ń ní fault, wọ́n máa ń ní problem, wọ́n parọ́. Ẹ wo eléyìí náà, wọ́n ń parọ́. Ṣẹ́yìn gbọ́ pé yí ẹ wá wo Dúpẹ́ Onítìrí, ẹ wo Dúpẹ́, ẹ wo ọ̀rọ̀ ẹ̀wọ̀n gbà mí gan ṣe ló máa ń dàbí wípé kí má kàn sọ pé ó fẹ́ kù ní. Ṣùgbọ́n ẹ máa wo, ẹ wo ẹ̀yin ènìyàn mi, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti plan bí wọ́n ṣe máa jẹ́ kí federal government kí ó tàdí orúkọ olóyè Adéyẹmọ Sunday Igboho àti Professor Banji Akintoye as terrorist. Wọ́n ti ń plan láti lè jẹ́ kí ìjọba tàdí orúkọ wọn mọ́ terrorist o, láti fi lè sọ wípé wọ́n ń da ìlú rú ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan báyìí ni àwọn wèrè Fúlàní yìí náà ń wá? Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn àǹfààní yìí ni àwọn wèrè Fúlàní yìí wá tí wọn ò rí? Àti wá gbọ́ wípé àwọn tá a jọ jẹ́ Yorùbá bíi tiwa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rù yín tó bá o. Ọmọ Yorùbá wa, I fear you, but I no run. I no run o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn yẹn ti ń tẹ̀ wá lọ́wọ́. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share káàkiri, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn ènìyàn wípé ẹni Ọlọ́run ò parí olóyè Adéyẹmọ Sunday Igboho, wọn ò lè ṣe kankan. Ọlọ́run tó ti ń bá wa ja ogun bọ̀, á tún bá wa borí ẹ̀ ni. Ẹ bá mi share, ẹ̀yin ìyá mi, ẹ like, ẹ subscribe, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀ o. Ẹ máa kọ sí comment section wípé Yorùbá Nation wa ni o. Ẹ máa kọ sí comment section pé God bless Yorùbá Nation, God bless my country. Ẹ máa jẹ́ kó yé wọn pé we want to regain our Yorùbá Nation. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, àìṣòro èrò káyọ̀ pọ́pẹ́ títí onílé àrèlé la fi ń fàsìkò yìí dágbére fún yín wípé as far as this country dey concerned, na Yorùbá Nation, no retreat, no surrender. Na Yorùbá Nation me I still dey, I no go leave am o. La fi ń sọ fún yín pé this coming back. Ó dàbọ̀.